Àwọn eléré ibú ti wọ̀ lọ́rin o. Àwọn olórí ibú wọn ti wọ̀ lọ́rin o. Ẹ ti rí wọn o. Ẹ wá dúró, ẹ wo bá ṣe pọ̀. We have to be very, very careful. Situation report in Ìlọrin.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, ọwọ́ tó bá ń dunni ká má fi sí abẹ́ aṣọ ni òun làwọn olùgbé inú ìlú Ìlọrin náà fọ̀rọ̀ náà ṣe. Ẹjá máa padà wá láti ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé bó ṣe rí gangan ní pàtó kó tó di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Láàrin oṣù kan péré, a ti ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà o, a sì ti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jí gbé kalẹ̀ ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ ológun ilẹ̀ yìí náà ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ọwọ́ ti tẹ alábọ̀dé ikọ̀ fìjìláńtẹ́ èyí tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Yobe o. Wọ́n tún ti kó wọn wọ̀lú o. Àwọn olùgbé inú ìlú Ìlọrin tí í ṣe ìpínlẹ̀ Kwara figbe bọnu báyìí lẹ́yìn tí wọ́n rí ọkọ̀ tirẹ́là ńlá kan èyí tó kó ogunlọ́gọ̀ àwọn ẹ̀yà Fúlàní àti Haúsá wọnú ìlú láti ìrìn àjò èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó gba ìfurasí. Ayé tiẹ̀ wá gba àwọn Fúlàní yìí débẹ̀ gẹ́ o, tó jẹ́ pé kò sí ibi tí wọn ò ti lè dá màálù wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ní òpópónà márosẹ̀ ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà òun làwọn Fúlàní yìí tún dá màálù wọn gbà o. Wọ́n tún ṣagídí pé kò sóhunkóhun tẹ́nikẹ́ni tó fẹ́ fi àwọn ṣe. Ìjọba, ẹ tètè jí gìrì sọ̀rọ̀ yìí o, ẹ má jẹ́ kíru ìjàmbá láabi tọdún tó kọjá tó ṣekú pa ọ̀pọ̀ ènìyàn nípa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ ní Mọ́kúwá kó tún wáyé lọ́dún yìí. Àwọn olùgbé ìpínlẹ̀ Niger wọ́n pariwo síta ọ̀ lẹ́yìn tí odò Mọ́kúwá náà tó ti ń kún àkúfàyà báyìí. Olúwo tún ti ṣe tuntun o. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde síta lọ sí ààfin Olúwo ti ilẹ̀ Ìwó lẹ́yìn tí kábíyèsí kó àwọn rọ́bọ̀tì wọ ìlú láti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ lọ sí yídì ìrun ọdún lánàá òde yìí. Ǹjẹ́ àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájẹ́ ọ̀balẹ̀ yìí tí kò ní ẹja àbákan nínú àjìnà sí ròyìn òfègé ló sì jẹ́ kẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa náà kẹ́ mọ́ súnmọ́ wa pẹ́kípẹ́kí, yóò mọ̀ jẹ́ ẹnìkọ̀ọ̀kan wá ṣe o. Mo kí àpé àkú pọ̀pọ̀ sísẹ ọdún iléyá, ọdún ayọ̀ lọ́lọ́run ọba lókè yóò mọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wá ṣe. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja máa sì sọ lójú igun rẹ̀. Láàrin oṣù kan péré, a ti ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́dún orílẹ̀-èdè Nàìjíríà, a sì ti gba ọ̀pọ̀ ènìyàn kalẹ̀ jákèjádò orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe àlàyé ọ̀rọ̀ náà. Lásìkò tí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí lápapọ̀ tí ń bẹ ní olúlẹ̀ ti ṣe Àbújá tán ṣe àlàyé àṣeyọrí tán ṣe láàrin oṣù kan péré, ẹ ti ṣe oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, láti bẹ̀rẹ̀ oṣù náà títí di àkókò yìí ni wọ́n fi ṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn ti ṣẹ́gun ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Nígbà tó sì sọ mímọ̀ pé ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwọn tún gbà kalẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè yìí, níbi tí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ti ń ṣe àlàyé ọ̀rọ̀ náà ti sọ mímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó nǹka wọn jẹ́ 18 náà ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ báyìí, tó sì ti ṣe náà lẹ̀ wípé àwọn òwú ìwà ìgbésùmọ̀mí mọ́, tán ti ṣe bẹ́ẹ̀ jọ̀wọ́ ara wọn kalẹ̀ fún iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí. Kò tún tán síbẹ̀ o, wọ́n sọ dímọ̀ wípé òǹkà 118 làwọn tún ṣekú pa nínú àwọn ológun, nínú àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP àti Boko Haram, tó tún fi mọ́ àwọn agbésùmọ̀mí míì lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin oṣù kan péré yìí náà ni náà tún sọ dímọ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó nǹka wọn tún jẹ́ 314 ni wọ́n tún fi páńpẹ́ òfin mú, nígbà tó sì dóòlà ẹ̀mí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó nǹka wọn jẹ́ 221 láàrin oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí. Ọlọ́wọ́dán wa, ẹ̀já gbẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti iléeṣẹ́ ológun ilẹ̀ yìí.
Overall, 118 terrorists and criminals were neutralized during the month of May. 314 suspects were arrested. 221 civilians were rescued. 18 terrorists surrendered. 93 arms were also recovered.
We destroyed three illegal refining sites, while 21,910 liters of assorted petroleum products were recovered.
Ẹ káàbọ̀ padà. Yóò máa jọ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ já máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ọwọ́ ti tẹ alábọ̀dé ikọ̀ fìjìláńtẹ́ èyí tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Yobe o. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaji Ibrahim, ẹni ọdún 42, onípáńpẹ́ òfin mú ní ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí aago 3 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 5 lábúlé tá pè ní Maisandari Ward ní ìjọba ìbílẹ̀ Damaturu tí ń ṣe ìpínlẹ̀ Yobe. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé arákùnrin tó jẹ́ fìjìláńtẹ́ náà olówà ní agbọ́n ti ikọ̀ fìjìláńtẹ́ Government Girls Unity College tó ń bẹ ní Damaturu tí ń ṣe olúlu ìpínlẹ̀ Yobe, ètí wọ́n sì ní pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn ọmọ ogun lè yìí, wọ́n ṣe ìwádìí rẹ̀ fínífíní dáadáa lórí ìtàn sì rí wípé olóyà alábọ̀dé tó sì ń tú àṣírí àwọn ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù fáwọn ikọ̀ Boko Haram àti ISWAP ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Yobe. Nígbà tí ọwọ́ pálábá rẹ̀ tó sì ti ṣẹ́gi báyìí náà ti fi sí gbàgà àtìmọ́lé níbi tó ti ń kàkàrò tó sì ti ń tú àṣírí àwọn oníṣẹ́ láabi èyí tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ nínú ikọ̀ ISWAP àti Boko Haram. Wọ́n mà tún ti kó wọn wọnú ìlú báyìí o. Àwọn olùgbé inú ìlú Ìlọrin tí í ṣe ìpínlẹ̀ Kwara náà fi gbé bọnu lẹ́yìn tán rí tirẹ́là ńlá tó kó àwọn ẹ̀yà Fúlàní àti Haúsá yanturu tó kó wọn wọ̀lú. Wọn ní ìrìn àjò wọn ó gba ìfurasí o. Lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, olúlu ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Ìlọrin, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ àwọn ènìyàn náà tán dá ọkọ̀ wọn dúró. Ẹ̀tàn ṣe náà lè wípé ọkọ̀ tirẹ́là ọ̀hún ló kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà Fúlàní àti Haúsá, ètí wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ìtàn sọ di mímọ̀ wípé wọ́n kó wọn wọnú ìlú, tó sì fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ṣùgbọ́n tí wọ́n mọ ibi tí wọ́n mú orí lé, tí wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ni àwọn olùgbé inú ìlú náà fi gbé bọ́nu wípé bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, pẹ̀lú bó ṣe ń kó wọn wọlé lọ́tùn àti lósì tí kò sì sí nǹkan kan tí ìjọba ìpínlẹ̀ wọn tí wọ́n rí ṣe sí. Wọn ní tó bá pẹ́ tó bá ya, àwọn ènìyàn ọ̀hún ni wọ́n padà ya kànáńjágbọ́n sí ìpínlẹ̀ Kwara tí wọ́n tún máa domi àláfíà ìpínlẹ̀ náà láàmú. Wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n ní wọn ò rí èsì gidi fọ̀ níbi tá ti ń bọ̀ àti ibi tí wọ́n ń lọ. Ètò ń túmọ̀ sí wípé tí wọ́n bá ti rí ọwọ́ mú bọnu, àwọn náà sì darapọ̀ báwọn agbébọn báńdíìtì tán domi àláfíà ìpínlẹ̀ Kwara láàmú. Wọ́n ní bí ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ rèé. Fún ìdí èyí, àwọn fẹ́ àtúnṣe láti ọ̀dọ̀ ìjọba, ká sì fi páńpẹ́ òfin kó àwọn ènìyàn ọ̀hún, ká má fi wọ́n sílẹ̀ rárá bí tí ò kọ́ mọ́. Ọlọ́wọ́dán wa ẹja rí fọ́nrán wọn o.
Àwọn eléré ibú ti wọ̀ lọ́rin o. Àwọn olórí ibú wọn ti wọ̀ lọ́rin o. Ẹ ti rí wọn o. Ẹ wá dúró, ẹ wo bá ṣe pọ̀. We have to be very, very careful. Situation report ní Ìlọrin. Ah ah, níbo wọ́n ti ń bá àwọn eléyìí bọ̀? Ẹ ti rí o, ẹ máa fura o. Ẹ. So we have to be very, very careful.
Ẹ káàbọ̀ padà, ẹ tún jájọ máa tẹ̀ sọ́wọ́ iwájú díẹ̀díẹ̀ báyìí. Ayé tiẹ̀ tí wá gba àwọn Fúlàní yìí débẹ̀ gẹ́ o, tó jẹ́ pé kò sí ibi tí wọ́n ti lè dá màálù wọn ní kọ̀rọ̀kọ̀ndù orílẹ̀-èdè Nàìjíríà. Òpópónà márosẹ̀ olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, ó ní àwọn Fúlàní ọ̀hún náà tó ti ń da màálù o, wọ́n sì tún lágídí pé kò sóhunkóhun tẹ́nikẹ́ni tó fẹ́ fà wọ́n ṣe. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ láàrin ẹni tó jẹ́ awakọ̀ ní ojú òpópónà márosẹ̀ olúùlú tí ń ṣe Àbújá pẹ̀lú Fúlàní darandaran kan ìtàn ló da màlúù kọjá ní ojú òpópónà márosẹ̀ ọ̀hún níbẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ká fọ́nrán rẹ̀ sílẹ̀. Ibẹ̀ ló tó ti ń ṣagídí tó sì sọ dímọ̀ pé kí ni wọ́n ń ká fọ́nrán màlúù ọ̀hún sílẹ̀ sí, èyí tó sì sọ dímọ̀ pé kò sóhunkóhun tẹ́nikẹ́ni tó lè fi àwọn ṣe o. Níṣe ni ọ̀rọ̀ ọ̀hún ti yà àwọn ọmọlédè Nàìjíríà lẹ́nu wípé lójú òpópónà márosẹ̀ olúùlú tí ń ṣe Àbújá tí kìí tẹ̀ tún ṣe inú igbó làwọn ènìyàn tún ti ń da màlúù tí wọ́n sì ń fọwọ́ lálẹ̀ wípé kò tún sóhunkóhun tẹnikẹ́ni tó fẹ́ fà wọ́n ṣe. Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn Fúlàní yìí gangan ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi jẹ́ pé ìjọba kò rí nǹkan kan fi wọ́n ṣe lórí bí wọ́n ṣe wu ìwà tí kò bójúmu àtẹ̀yí tó lòdì sí òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹja rí bí ọ̀rọ̀ ṣe lọ láàrin Fúlàní.
Darandaran ọ̀hún àti awakọ̀ ní olúìlú yìí tí ń ṣe Àbújá.
What's your problem? What's your problem? You say what?
Why the video my car?
I shouldn't video your.
Show me the video.
I shouldn't video.
Am I scared of you? Or am I scared of Okay, why are you videoing my car?
That's why. So why are you asking me? That's what I'm asking. Why are you asking me?
Don't video my car again.
You are very silly. What do you mean? Don't video your car. What do you mean that I shouldn't video?
Like I don't know what I'm doing.
That's what I'm telling you now. You are doing the right thing.
Video what you are going to do.
That's what I'm telling you. Why are you bothered?
Video me, video myself.
Why are you bothered?
I tell you, don't video my car next time.
That's what I'm telling you. Why are you bothered?
See, even though that you are videoing, you cannot do anything to me.
That's what I'm saying now.
But Keep videoing it.
So why are you bothered? So why are you bothered?
I support the border because of my car that you are videoing.
I'm using your car. Even your car is in the town.
What is the reason? What is the reason?
So you tell me why I cannot video.
What is the reason?
Tell me why I cannot video.
No, Video me.
That's what I'm asking you.
Video me.
That I'm asking you.
Video me. I'm not scared of you. I'm not scared of anything that you are going to do.
That's what I'm saying.
Ẹ mà tún káàbọ̀ padà. Ẹ̀rí kó lágbára báyìí, kédùmàrè kó ṣàánú wa ni o. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ gbalẹ̀ gboko mọ́ wa lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi tẹ̀ sọ́wọ́ iwájú, ẹ̀já jọ máa lọ. Ìjọba, ẹ tètè jí gìrì sọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kí irú ìjàmbá láabi tọdún tó kọjá nípa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí Mọ́kúá kó tún padà ṣẹlẹ̀ lọ́dún yìí. Olùgbé ìpínlẹ̀ Niger náà pariwo síta lẹ́yìn tí odò Mọ́kúá náà tó ti ń kún àkúnfàyà báyìí. Àìrántí wípé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025, ó ní ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ètò ṣekú pa ènìyàn tí kò dín ní 200 nílé, tọ́pọ̀lọpọ̀ sì di aláìnílé lórí, tọ́pọ̀ tún di àwátì lọ́dún náà lọ́hùn-ún látàrí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ètò wọn ṣe náà lẹ̀ wípé agbègbè tó pè ní Yàgbàgbà ní ìpínlẹ̀ ọ̀hún lomi náà ló ti ń ya wá. Níṣẹ́ ni wọ́n tún ti wá ṣe àlàyé wípé ó ṣeé ṣe o kírúfẹ́ ìjàmbá tọdún 2025 ọ̀hún kó tún ṣẹlẹ̀ nínú fọ́nrán kan tá fi léde síta lẹ́nìí ọjọ́ 28 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, tí ó máa súnmọ́ gbèdéke ọdún kan gbáko tírú ìṣẹ̀lẹ̀ láabi náà tó ṣẹlẹ̀ ní Mọ́kúá. Níṣẹ́ náà sọ bímọ pé omi ọ̀hún ló tún ti ń kún àkúnfàyà báyìí, táwọn olùgbé agbègbè náà tó sì ti wà nínú inú fu àyàfu látàrí pé wọ́n bẹ̀rù kíru ìjàmbá tọdún tó kọjá kó má bàa tún wáyé lọ́dún yìí. Láti ọdún kan sẹ́yìn náà níjọba kọ̀ láti ṣe tó tọ́ àti tó yẹ lórí bí omi ọ̀hún bí ó ṣe máa lọ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ọlọ́wọ́dán wa, ẹ̀já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí bí nǹkan ṣe ń lọ.
Mokwa, and I am reporting live from Mokwa local government. You would all recall that on the 29th of May 2025, there was a horrible incident that occurred in Mokwa local government due to flooding, and it affected a whole lot of life. Thousands of lives were lost, properties were destroyed, and a lot of people were misplaced. Ladies and gentlemen, today being 28th of May 2026, we are about to witness exactly what happened last year. And this is the sign. This water is coming right from Yagbagba. And of course, the water is coming towards the same road that it comes from last year and is accumulating just behind the place that the contractors came to block.
Ẹ káàbọ̀ padà. Gbogbo wa la gbọ́dọ̀ ya ikọ̀ ojú ni alákànfin sọrí lásìkò yìí ká lè jàjàbọ́ kúrò lọ́wọ́ ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ètò ṣeéṣe kó ṣẹlẹ̀ ọ̀hún. Olúwo mà tún ti ṣe tuntun o. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde síta lọ sí ààfin Olúwo ti ilẹ̀ Ìwó báyìí lẹ́yìn tí kábíyèsí kó àwọn rọ́bọ̀tì wọlé láti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ lọ sí yídì láti kírun ọdún fún ti àná òde yìí. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ àti ojúwòye ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọmọlédè Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjíire, ni wọ́n ti fi ránṣẹ́ sí ààfin tí Olúwo ọba Ìwó, eyín Ọba Abdulrasheed Àkànbí Tẹlú àkọ́kọ́, lórí ìgbésẹ̀ tó gbé lánàá òde yìí nígbà tó ń lọ sí yídì láti lọ rí kírun ọdún Iléyá. Níṣẹ́ náà ṣe àfihàn fọ́nrán ọ̀hún lórí bí àwọn rọ́bọ̀tì, èyún máṣíìnì òyìnbó, bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ kọ́wọ́rìn pẹ̀lú Olúwo ti ilẹ̀ Ìwó, ibi táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjìrè, láti kóró ojú sí ọ̀rọ̀ ọ̀hún nígbà tá a sọ gbọ́n wípé pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe mẹ́ẹ̀ẹ́ tó báyìí, níṣe ni ọba Olúwo ló tún ṣe bẹ́ẹ̀ yọyì bí ó ṣe tó àti bí kò ṣe yẹ, nígbà tá a sì rí àwọn míì tí wọ́n lu Olúwo lọ́gọ̀ọ́ ẹnu lórí wípé ó ń gbé oríṣiríṣi àwọn ohun ó ń gbé àwọn oríṣiríṣi ohun tuntun ní ilẹ̀ káàrọ̀ òjìrè, ó gbé wọlé sí ilẹ̀ káàrọ̀ òjìrè. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ó náà ti sọ ọ́ lórí ojú ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀.
Àmọ́ afẹ́kẹ́yìn tẹ̀yọ́ olólùfẹ́ wa náà kẹ́ ẹ bá wa dá sí i ní comment section. Ǹjẹ́ ní tí Olúwo ti ilẹ̀ Ìwó tó tún dáwò lásà lánàá òde yìí sọ wọlé dáadáa, àbókù díẹ̀ káàtó? Ẹ jájọ pẹ̀kẹ́lù lábala àríwísí tá a mọ̀ sí comment section. Ó ní ìfisẹ́nu mi ní dédé síbi ó yẹn ṣe o. Ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Gẹ́gẹ́ bá a ṣe kíra wa lẹ́ẹ̀kan wípé àkópọ̀ pọ̀ sí ọdún iléyá, Ọlọ́run ọba àlá yóò fún wa ní ọdún tó pọ̀ sí lókè pẹ̀ pẹ̀lú àlàáfíà, ire àtayọ̀ látòjọ́ ọmọ fìpàdé lórí ìkànnì LF Yorùbá TV. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.